Náà fẹ́ ta estate ẹ̀ tó filẹ̀. 2023, you guys were talking to a company to come and buy that estate. Why do you want to sell it? Ó fòbílẹ̀ sáyé lọ. Ẹ jẹ́ kí bàbá ẹ̀ máa fi jẹun tó máa.
Bí ọmọ ni wọ́n jẹ́ sẹ́ tó sọ fáwọn ọmọ mi tó wọ́n sọ fún ọmọ ẹlòmíì fàásì.
You understand? Wọ́n máa spike drink wọn, and this is not something that DJ Splash nìkan ló sọ, because tẹ bá rántí pé.
Ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ tó wà ní Instagram, a lot of people on Instagram, they did not know what Iyabo Ojo is doing on Facebook o. Iyabo Ojo is on Facebook fracas big time. In fact, from Gistlover to another Gistlover on Facebook. The person Iyabo Ojo was discussing with asked Iyabo Ojo that, "Iyabo Ojo, all the cases you've come on social media to come and do, give us one case that is your personal case." Guys, remind me just one case out of all the cases Iyabo Ojo has come and do on this cyberspace. Just one case. I need just one case. Remind me, did Iyabo Ojo have one personal case on this cyberspace? Eh? Ẹ̀yin èèyàn mi, inú gbogbo case tí Ìyábọ̀ Òjó wá ṣe lórí cyberspace, ẹ fún mi ní case ẹyọ kan tó jẹ́ ti Ìyábọ̀ Òjó. Give me one case that is personal Ìyábọ̀ Òjó's case.
First day tí mo lọ sí ilé Mohbad, tí mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀ tí.
Ìyábọ̀, báwo ló ṣe jẹ́ sí Mohbad tó fi lọ ilé ẹ̀, tó fi lọ kí ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀? Kí ló lọ ṣe níbẹ̀? Kí ló wá lọ bẹ̀? Kí ló lọ confirm níbẹ̀, Ìyábọ̀ Òjó? Kí ló lọ gbà níbẹ̀? Kí ló lọ monitor níbẹ̀? Ṣe bí Gistlover ló ti ń blog Mohbad àtìyàwó ẹ̀? Ìyábọ̀ Òjó, nígbà tí Mohbad wá kú, ǹjẹ́ o lè sọ fún ọmọ Nàìjíríà connection tó o ní pẹ̀lú Mohbad tó fi believe pé ìwọ ló tọ́ sí kó lọ ilé ẹ̀, kó lọ kí wọn? Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ lè bá a bè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé, Ìyábọ̀, báwo ni Mohbad ṣe jẹ́ sí ẹ tó fi lọ kí nílé? Ení, ṣé o lọ monitor òkú yẹn ni, bóyá ó ti kú yányán àbó sì dákú? Ẹlẹ́ẹ̀kejì, nínú pé ẹ lọ kí náà lẹ sáré kówó lẹ̀ kí bàbá ẹ̀ sáré lọ sín. Ẹ̀yin lẹ kówó lẹ̀ kí bàbá ẹ̀ lọ sín. Bàtí bàbá ẹ̀ sín tán, wọ́n ti wá sọ pé bàbá ẹ̀ ti tètè sín. Ìyábọ̀, I want to ask you this question. Why did Gistlover posted Mohbad and his wife conversations? A conversations that shows how Mohbad was terribly bullied under his own roof. Iyabo, I'm asking a question. Who leaked that video of Mohbad arguing with his wife? I mean, a video that gave true picture of what might by Mohbad. Who posted it on Gistlover? Iyabo, you've been coming on Gistlover to, you've been using Gistlover page to go live. Who among you as an admin in that Gistlover that leaked that video? Who was the person that instructed Mohbad to be recording his own wife? Why is Mohbad recording his own wife? Who requested for the voice note? Ìyábọ̀ Òjó, ìwọ láyé ẹ ti bàjẹ́. Oh God, Ìyábọ̀ Òjó ti sìnkú ọmọ, ó ti sìnkú ọmọ ọmọ, ó kàn ń bẹ́ kiri ni. Ó máa kú ni, ó máa kú dànù, ó máa ṣánkú tọmọtọmọ ẹ dànù ni. Ìyábọ̀ Òjó is a question. Who instructed Mohbad To record that moment. Now, let's continue. You said you went to Mohbad's house. So you established the fact that you are close to Mohbad. And immediately he died, you went to his house. Abi, to go and confirm if he's still alive, if he fainted, or if he has died pátápátá. Ẹ̀yin èèyàn mi. Bá mi sọ fún ókè wọ́n máa check ẹ̀gbà. Ẹ Káyọ̀dé Ṣítà kò bímọ. Tó bá tún di next week, ká lóun bímọ. Check fún mi. Kí ló ń ṣe lé ẹ̀ náà? Ń rè think this and check others. Add this area, then this too. You don't understand? Abi, thank you. Harmless question. Mo ń gbọ́.
Mo wá bá màmá ẹ̀ bẹ́ẹ̀ nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn àtàwọn other boys mi, wọ́n pọ̀ nbẹ, so gbogbo wọn sọ̀rọ̀.
Ó bá àwọn other boys níbẹ̀ àti màmá ẹ̀, gbogbo wọn sọ̀rọ̀. Then Iyabo Ojo, why did you silence on those boys you met there? You said a lot of boys were there. There were many. So why didn't you talk on your page or under Gistlover about those guys you met at Mohbad's house? Àṣírí tú àbáṣírí òtù, ẹ kàn máa bá mi type Ìyábọ̀ Òjó àṣírí ẹ ti tú. Mo ń gbọ́.
Ṣe gbogbo wọn sọ̀rọ̀ and mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti kó.
Ìyábọ̀, má bínú pé ìjọ tí èmi náà bímọ, ṣé wọn pé Gistlover tí wọ́n ní access sí ló kọ́kọ́ post face èmi àtọmọ. So eléyìí ò tó wá ń ṣe payback time. Nǹkan tí mo kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni wípé in as much another man's son is in mortuary because of you, Ìyábọ̀, anybody that celebrated you, celebrated your child or your children, what happened to Mohbad will happen to them and their children. Ẹ kàn máa bá mi type Ìyábọ̀ Òjó ti ṣẹ̀sín, Ìyábọ̀ Òjó àṣírí ẹ ti tú. Ẹ kàn máa bá mi type ẹ. Ẹ dẹ̀ má gbàgbé post bàbá Mohbad kí everybody gbé sórí page yín. Ó gbọ́dọ̀ rìn, ó gbọ́dọ̀ go far. Now let's go.
DJ Splash sọ ó, you understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó báyìí wọ́n gbà yẹn.
Ìkọ́nú àwọn boys tó send sí, ó mú kan nínú wọn. Ṣé bó sọ pé ò mọ Mohbad rí? Ìyábọ̀ Òjó, you said you did not know Mohbad, that you've not met him before, and you said one of the boy you sent to him, he picked one. So the way you sent people to Naira Marley, after detaching Mohbad from Naira, you still send boys to Mohbad. Okay, let's go. Ẹ máa bá wa type Ìyábọ̀ Òjó ti ṣẹ̀sín, àṣírí Ìyábọ̀ Òjó ti tú. Ń gbọ́.
Ní bọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children.
So you are telling us now that Mohbad has been signing people too. So Ìyábọ̀ Òjó, why did you make it look as if Mohbad is still under Naira? Adewale Adeleke, who are you referring to before we block you? Comment yín ò tó, comment yín ò tó. Ẹja ṣe show yìí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní mọ sàrí ọmọ tán ní pé nǹkẹ́ wá pàdé òkú àwọn ọmọ yín, ẹ máa bá wa comment. We need to make an awareness. Case Ìyábọ̀ Òjó need awareness. Àní fojú sunkún ọmọ mọ́. Wọn ò ní pè wá ká wá pàdé òkú àwọn ọmọ wa. À dàgbà, àwọn ọmọ wa dàgbà, àwọn ọmọ wa gbẹ̀yìn wa. Enough, enough is enough of Ìyábọ̀ Òjó. Ẹ máa bá mi wọ́n ní èpè. Ẹ máa bá mi fi òkú Mohbad tó sì ń ráre ní mọ́ṣúárì, ẹ máa fi bá mi wọn Ìyábọ̀ Òjó lépè tọmọtọmọ ẹ̀. Mò ń gbọ́.
But by the grace of God, I've been able to raise a lot of children. A lot of children.
How many children did you raise without using them for donation? How many of them, Ìyábọ̀? Ṣé you that you are a failed actress, you that you are broke, you that you always cyber stalk people, you physically stalked people to collect free breeze. How many failed children like you Ta ni ẹ? Fóònù ta ni ẹ? Ẹ máa gbọ́.
And I call all of them my children. So tá a bá sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣà understand.
Àwọn ọmọ mi, of course.
So ìkọ́nù wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde. So
Ẹ̀rù bà á. Ìyábọ̀ Òjó said one of the people he sent to Mohbad, bá mi pé Ayọ̀, bá mi payọ̀, that one of the guys she sent to Mohbad, that Mohbad signed, that she, Ìyábọ̀, is afraid to call the boy, that the boy is scared. Ìyábọ̀, if I may ask you, if Mohbad's death is natural and if your hands are clean, I'm not saying you are the one that kpai Mohbad, but if your hands are clean, don't you think that boy should be a good material to tell Nigerians what kpai Mohbad? For the boy that you sent to Mohbad, now you just confess that you sent a boy to Mohbad to sign, and Mohbad signed him. And the boy Mohbad signed is scared to come on social media or to come to Nigeria or to face Nigerians to talk. He's scared. Is the guy scared of what by Mohbad? Is the guy scared of how they plan to buy Mohbad? Is the guy scared of what really buy Mohbad? I just asking. You said it. Let me take it back and listen to. Let me.
But tó sign yẹn because, Mom, I have two children, but ó papọ̀. And ọmọ tí mo ìkan náà àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó bá ìwọ̀n gbà yẹn. Ìbọ̀kọ́ tó sign yẹn because, Mom, I have two children, but by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tá a bá sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣà understand.
Àwọn ọmọ mi, of course.
So ìkọ́nù wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde. So
Jáde fún autism ni.
Yeah, ló ti kọ́kọ́ sọ fún mi pé, "Mummy, kí ni kò
So Iyabo Ojo, you admitted that you planted a stranger into Mohbad's life. This is where we are going to now. Ó dẹ̀ ń fún wa ní gbódídí ṣán. Ṣé mo mọ̀ ẹ́ tì ní? Mo lo plant èèyàn sílé Mohbad. Nǹkan ló ti tú àṣírí ara ẹ̀ yìí. Kí ni Nigerians ń bá kiri? Ṣáwọn èèyàn ò rí fídíò yìí ni? Ẹ rí fídíò tí Ìyábọ̀ Òjó ti confess ni? Ẹ gbọ́ ni? Ah, mi ò mọ̀ Ìyábọ̀ Òjó tì náà. Àpòdìdí Mohbad máa wà. Ìyábọ̀ Òjó ní alámí nínú ilé Mohbad. Ah, Ìyábọ̀ Òjó that I know. She just confessed now. Madam jàre Ìyábọ̀. So what happen? Ìyá Sìnkú, sorry. Ìyá Sìnkú, so what now happen? Let me bring the video back. This is where we are going to. Ah, eh. Then if I may ask, the boy you planted in Mohbad's house, is the guy part of people Nigerian police investigate, or he was not part of them? Ah, eh. Ah, you think if we want better Nigeria, we will just be looking, following fake bloggers, nuisance people that be using us for donate? No, we need to use our brain. This is where we are going to. Ìyá Ìsìnkú ti jẹ́wọ́. Listen to it again. Listen, let me take it back. Listen.
Ó papọ̀.
Listen.
Àwọn Mohbad àti ọmọ ẹ̀ tí mo wá bá màmá ẹ̀ lọ́ẹ̀ nígbà tó fi kú yẹn tó
Let me start from all over.
Wọ́n sọ fún ọmọ ẹlòmíì fàásì.
You understand? Wọ́n máa spite drink wọn, and this is not something tó yẹ pé DJ Splash nìkan ló sọ. Because tẹ bá rántí pé first day tí mo lọ sí
Kò tí mọ̀ pé DJ Splash ń bọ̀ wá tú àṣírí òun, pé Gistlover ló pé òun, Ìyábọ̀ Òjó ló ya ló yọ jáde lẹ́nu ọ̀nà òun. Má mi gbé fáànù yẹn síwájú díẹ̀, kò yí ojú ẹ̀ báyìí, orí ẹ pé ahẹ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ilé Mohbad tí mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀ tí mo wá bá màmá ẹ̀ lọ́ẹ̀ nígbà tó fi kú yẹn tó ń gbé tó ṣe fídíò yẹn àtàwọn other boys tí wọ́n pọ̀ nbẹ, so gbogbo wọn sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀, and mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti kò sí DJ Splash sọ, ó you understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó bá ìwọ̀n gbà yẹn.
So nínú àwọn boys tó send sí, ó mú kan nínú wọn tó ń bá gbé. How come you, Ìyábọ̀ Òjó and Gistlover, did not even say anything concerning the guy you planted in Mohbad's house? Ìyábọ̀ Òjó, You planted a boy in Mohbad's house. How do you expect Mohbad to live long? All of you celebrity collecting people, having managers and PA, it's high time you listen to this side. Are we getting there or not? As Iyabo Ojo come online to tell us that he has someone in his Mohbad house, that he sent people to Mohbad's house, and Mohbad signed one of the guy. So Iyabo Ojo's instrument is one of the boy that stay in Mohbad's house. Then Iyabo, if I may ask you, sorry Iyasiku, if I may ask you, is it because of that your boy you planted in Naira house, that is why you did not discuss about those boys that was with him till his last moment? Grace Gay sọ pé Lizzy, Lizzy, God bless and keep you for us. Love your strength. Sori pé mi ò dá sí ẹ, o mọ̀ pé normal paro ni mò ń ṣe. But Iyabo, the moment I left, you were stalking me. Ṣé o mọ̀ pé mi ò ṣe ṣó yìí, mi ò gbé ṣó yìí wá rí? Nígbà tí mo ti rọra kúrò lórí set lẹ́ẹ̀kan, mo ti parí show, mo ti lọ sùn. For you to come back on my page, for you to desperate to change narrative for Baba Mohbad, Iyabo Ojo have told you, the more I ṣàlàyé, the more you ṣẹ̀sín. For those of you tí àwọn ọmọ yín máa kú irú ikú tí Mohbad kú, tẹ̀ǹtẹ̀lé Ìyábọ̀, ṣé Ìyábọ̀ Òjó sọ fún yín pé ọmọ lára àwọn ọmọ tóun plant sílé Mohbad ó wà nílé Mohbad? Ṣé Ìyábọ̀ Òjó sọ fún yín rí? Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ, èmi kọ́. And this same Ìyábọ̀ Òjó denied of knowing him. He said that she has never met him before, that she did not know him throughout his life. Not until when the video came out where they were having shooting. But for the first time, Nigerians are listening to it for the first time that Iyabo Ojo has an instrument, someone in Mohbad's house. If you can recall, I said Nigerian police should investigate all the boys living with Mohbad. I know Iyasiku will have somebody there. Iyasiku of General of Federation. Ìyá Ìsìnkú of Federation that Iyabo Ojo. You know I've been saying it that Ìyá Ìsìnkú must have an instrument inside Mohbad's house. And she just confessed now. Ah, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Mo tún sign yẹn because mom.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ah, mo wá lọ block èèyàn mi kan. Mi mọ̀ pé Debbie Flourish gangan gan fún mi fóònù mi yẹn. Debbie, okay, kò need. Ah, sweetheart mi kan mo lọ block. Ẹ jẹ́ sáré on block ẹ padà. Àṣírí ti padà tú. Àṣírí ti padà tú o. Àṣírí ti tú. Debbie Flourish, má bínú ìyá mi. Debbie Flourish, welcome back.
I have two children.
Debbie Flourish, welcome back. Sorry, I mistakenly block you. Lizzie, you know her like the back of your hand. Mo gbé fún ẹ. Ah, ah, ah. How many times have I been saying that Iyabo Ojo will have boys in Mohbad's house? But nobody cared to listen. They said, "Hey, hey, you are a wicked woman. You are a witch. You are a mad woman." Iyabo Ojo, Iya Ìsìnkú of General, must have a boy or boys. You know, I said those people that was with Mohbad in that car, where are they from? For how long have they been living with Mohbad? Remember, I asked that question. I said all the boys living in Mohbad's house, they should investigate them. When did they start living with Mohbad? Where was their family? Who brought them to Mohbad? You know, I was saying it. Thank you, Yasiku, For telling Nigerians. Ìwọ ló kú fẹ́nu ara na you, na your mouth you dey take talk am, no be me. Me, I no dey, na you talk am. Ẹ bá mi tag, ẹ bá mi share show yìí, ẹ bá mi share show yìí. Mo sọ pé ó máa ní kò sí celebrity tí ìyá àsìkò ò ní èèyàn nínú ilé wọn. Àwọn yẹn ló máa ń mú nudity lọ́jọ́ tó bá gbàgbé sùn lọ. Àwọn yẹn ló máa ń mú story wá tá wọ́n á kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ fìyẹn gbowó náà lọ́ndà Gistlover. You know I've been saying this thing that and I even said it this morning. I said, Ìyá Àsìkò, Ìyábọ̀, how come that none of your PA or people living with you has ever end up in people's house? Why is it that other people's PA and manager always end up in your house? Why is people baby mama, girlfriend, housewife always end up in your house? And I asked you this morning, Iyabo Ojo, give me one person that has lived in your house and end up in other celebrities' house. Ó tán àbí ó tán? I still ask that question this morning. Àwọn wo ló ń jà ń bí? Ta lọ ta wá? Àmọ̀kẹ́ yẹn lọ ta wá, ẹja gbá ń blocking. Ah, ẹja máa gbọ́ lọ.
But by the grace of God, I've been able to raise a lot of children. A lot of children.
Hold on, hold on. Of course, all the children you planted in people's houses, they are your children. And show is your children. Baby mama, Davido is your children. This is your child ní gbogbo kí lórúkọ bọ̀bọ̀ tó sanra yìí, bọ̀bọ̀ ọmọ Yíbò tó sanra tí baby mama ẹ̀ máa ń wọ lójoojúmọ́ yìí. That one too is your children. No problem. Ah, you have a lot to have access to nudity of Very Dark Man. Oh, to have access to many people's nudity. No be ṣeré ṣeré. Plenty of you forgotten what you told me at Canada. You said you have plenty children all over the world that help you pick people's nudity. That was you said now.
And I call all of them my children. So tá a bá sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ understand.
Àwọn ọmọ mi, of course.
So ìkànnì wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde.
Iyabo, if the boy you sent to Mohbad's house, that lives in Mohbad's house, that sleep, wine and dine in Mohbad's house, is scared to come out. Iyasiku, what makes him scared? When Mohbad was alive, he stays in Mohbad's house. So what could have made him be scared? Did you hear that? Iyabo Ojo said she's scared to mention the boy's name because the boy is scared. Scared of what? The boy is scared of what really by Mohbad. Or the boy is scared of being exposed. Or the boy is scared of, or you are being scared of your secret to be leaked to the world that you planted people in Mohbad's house. Why is the boy scared? Àṣírí tú àbáṣírí òtù. Cubana Chief Priest, ẹ ṣé. Àṣírí tú àbáṣírí òtù is a Cubana Chief Priest baby mama. Sorry, claimed. Sorry, is Cubana Chief Priest customer. Is she one of your children too? Ah, of course, we know Enusho. Enusho is one of your children that deliver nudity of Mr. Lawal to you and voice notes to you. We know that one. We know Davido's customer too is one of your children. The Cubana Chief Priest customer too. Is that one too one of your children? Then if something is not wrong somewhere, Mohbad has fed that boy, gave him house, clothes. Why is the boy afraid to tell Nigerians what happened to Mohbad?
You know, so
Autism ni.
Yeah, Kọ́kọ́ sọ fún mi pé mummy kíní kan.
Ajára Búkà sọ pé cultism ni. Ìyábọ̀ Òjó wá ní yẹ́ cultism ni. Let me take that back for a second.
But by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tá a bá sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣà understand.
Àwọn ọmọ mi, of course.
So ìkànnì wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde. So
Jáde tán, cultism ni.
Yeah, ló kọ́kọ́ sọ fún mi pé mummy kíní.
So Ìyábọ̀ Òjó, you admitted pé cultism ni. Eh. So you admitted that cultism ni. Ah. O admit ń bẹ. Ṣé ń dè é? Desire, ṣé ń dè é? Olúwakẹ́mi, ṣé ń dè é? Akérèdọ́lù, ṣé ń dè é? Désọ́lá Òjó, ṣé ń dè é? Ah! Ẹ bá mi tag Naira Marley, help me tag Naira Marley. Help me tag Sam Larry, they may need this video. Help me tag Baba Mohbad, help me tag everybody. They may need this video. Mo ń gbọ́.
In fact, ọjọ́ tó pè mọ́ mi, mo jáde wọn because mi ò.
Ọjọ́ tó pè ẹ́, ó jágbe mọ́. Ṣé kó má bàa tú àṣírí ikú tó pa Mohbad ni? Kó má bàa tú àṣírí ikú tó pa Mohbad ló ṣe jágbe mọ́. Because èèyàn ń gbénú ilé èèyàn, ìwọ ló fi síbẹ̀, ìwọ ló mú fún Mohbad. The last time tó pè ẹ́, ó jágbe mọ́. Ṣé kó má bàa tú àṣírí ikú tó pa Mohbad ni? Àbí kí ni?
Ò ṣe mọ̀, mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand?
Ok, ọmọ yẹn ń go through trauma lọ́dọ̀ Mohbad fúnra ẹ̀, kò tún ṣe lọ́dọ̀ Náírà. Ok, we are getting there. Àṣírí Ìyábọ̀ Òjó tú, àbáṣírí Ìyábọ̀ Òjó tú. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Ẹ má gbàgbé pé bí ọmọ ẹ ṣe kú gbàrà, Ìyábọ̀ Òjó ṣe show yìí. Show yìí ti pẹ́ gan. Ìyábọ̀ Òjó ò tí ì lọ fún Náírà ń bí. So ẹ jẹ́ ká gbọ́ ìgbésí ayé Mohbad gangan gan báyìí. Ìyábọ̀ Òjó confirm fún wa ní, sorry, Ìyá Àsìkò confirm fún wa ní tí wípé ọmọ tó ń mú fún Mohbad tó jọ ń gbélé inú Mohbad, ó ń go through trauma nínú ilé Mohbad. Now ẹ jẹ́ ká lọ.
And I don't know Naira Marley one on one, but that is manager, the female manager tó padà di manager Mohbad yẹn, ìyẹn máa ń wá àwọn ọmọ mi.
Ok, ó mọ Mohbad. Ok, the former manager tó wá padà, ẹ jẹ́ kí n gbé bẹ́ẹ̀ sẹ́yìn, ibẹ̀ yóò yé mi.
Ẹ̀ ló kọ́kọ́ sọ fún mi pé mummy kíní kan. In fact, ọjọ́ tó pè mọ́ mi, mo jáde wọn because mi ò ṣe mọ̀, mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand? And I don't know Naira Marley one on one, but that is manager, the female manager tó padà di manager Mohbad yẹn, ìyẹn máa ń wá àwọn ọmọ.
So manager Naira, Ìyábọ̀ Òjó ló padà di manager Mohbad. Ó bully Mohbad gan, ó bully Naira gan nìyẹn o. Ah, Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá Ìyábọ̀ Òjó join hand lọ bully Naira, ẹ jẹ́ máa tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ìyábọ̀ Òjó ló máa, sorry, Ìyá Àsìkò ló máa, Ìyábọ̀ Òjó ló máa fẹnu ara ẹ̀ confess yìí. Ẹ já máa gbọ́dọ̀. Káyọ̀dé Ṣítà, have you heard of this audio before? Have you heard of this audio before? Did you ever know that Ìyábọ̀ Òjó gave Mohbad someone to sign? Did you ever know?
Ìwà obìnrin ni wọ́n máa wá sọ, wọ́n máa múra bọ́kùnrin, wọ́n máa wá àwọn ọmọ mi, wọ́n máa wá gbogbo wọn wá. Because àti wọ́n sọ pé àwọn ọmọ mi kò ń ṣe fẹ́tà spèsì àyíkọ́. Ọmọ seven ni mo raise, seven.
Ok, ṣé lára wọn ni tó wá record ọkọ mi? Ok, ọmọ seven, manager yẹn náà wà náà tó raise. Manager yẹn ló fi ń da ìgbésí ayé Naira Marley rú. Ok, ọmọ méje, àwọn méjèèjì tó raise yẹn, èwo ló kọ́ṣẹ́ tailor nínú wọn? Èwo ló kọ́ṣẹ́ hairdresser nínú wọn? Èwo ló lọ school nínú wọn? Èwo ló ní business nínú wọn?
Àbí iṣẹ́ wípé wọ́n máa ń bẹ́ẹ̀ lọ mú àṣírí àwọn èèyàn wá, wọ́n dẹ̀ máa ń bẹ́ẹ̀ dalé onílérú? Iṣẹ́ kí ni àwọn méjèèjì yẹn ń ṣe? Irú èmi nísìnyí, orí pé Àríkẹ́ Adébáyọ̀, mo gbójú ẹ̀ síta lánàá, àjọ ń kọrin. Gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀, gbogbo àwọn ọmọ tí mo train, wàá rí wọn pẹ̀lú mi. Gbogbo àwọn ọmọ tí mo dẹ̀ train, gbogbo wọn ló níṣẹ́ lọ́wọ́. Gbogbo wọn pátápátá ló níṣẹ́ ọwọ́ lọ́wọ́. Àti tí mo train ní yunifásitì, gbogbo wọn ló níṣẹ́ ọwọ́. So àwọn ọmọ tó ló train yìí, ǹjọ́ níṣẹ́ ọwọ́ kankan, àbí iṣẹ́ tìbí yẹn náà ni wọ́n bẹ̀ ṣe? Nígbọ́.
Lọ gbé pẹ̀lú mi láti kékeré dàgbà láwọn tó bá ń follow.
Wọ́n gbé pẹ̀lú ẹ láti kékeré dàgbà. So ṣé wọ́n ti wà lọ́dọ̀ ẹ náà nígbà tó ra mọ́tò fake fún ọmọ tó ń yí nílẹ̀ ńlẹ̀, ọmọ tó padà wá gbé ẹ ṣépè? Ṣáwọn ọmọ yẹn náà ti wà lọ́dọ̀ ẹ, àbùkọ̀ fún wa lámbà ni? Àwọn ọmọ tó ti wà lọ́dọ̀ ẹ tipẹ́tipẹ́, ẹ̀rù dẹ̀ ń bà ẹ́ àti dárúkọ wọn. Ó kì í já máa gbọ́ lọ.
Mi so ó máa ń wá síbí báyìí pẹ̀lú òun àtàwọn a lot of àwọn age mates wọn, so wọ́n máa ń sọ fún mi pé ah.
So àwọn ọmọ tí Naira Marley ń train, tí Mohbad ń train, wọ́n tún máa ń wá sínú ilé títí ẹ. Ta ló fẹ́ bá wa sọ Ìyábọ̀ Òjó mọ́lẹ̀ báyìí? Ẹ bá wa wá ṣe ní ọkọ̀ ojú omi, ẹ bá wa fi dè Ìyábọ̀ Òjó, ẹjọ́ ẹ bá wa fi dè mọ́lẹ̀. Ẹ raising other children as a picker, blackmailing pẹ̀lú iṣẹ́ ẹ̀bà gbígbóná, pẹ̀lú iṣẹ́ ẹ̀bà gbígbóná. Ìyábọ̀, ṣó gbádùn nǹkan tó tán mi sí ṣá? Ṣe rí pé mo ti good gan? Ìyá àsìkò orí pé mo ti ta lẹ́nu gan. Ẹyẹyẹyẹyẹyẹyẹ. Ìyábọ̀ can't talk 3 minutes straight without implicating herself because ọwọ́ ẹ̀ ti kún jù fún ṣe aburú. Ọwọ́ ẹ̀ ó ti kún jù. Lizzy Anjorin lè sọ̀rọ̀ 40 hours, kò sí nǹkan kan tó máa ń pè. Ọ̀rọ̀ ara mi ni màmá sọ, ọ̀rọ̀ ara mi, ọ̀rọ̀ gbéyàwó mi n ti bá dẹ̀ sọ lẹ́nìí lẹ́ máa gbọ́ lọ́la, lẹ́ máa gbọ́ lọ́túnla lọ́rọ̀ ara mi. Ìyá ìsìnkú general ó ń gbé wa débẹ̀. Àṣírí Ìyábọ̀ Òjó tú àbí òtù? Now let's listen to this.
Manager kìíní kan nìyẹn máa ní okay, even ní London tí mo.
Does it make sense to you, Ìyábọ̀, for you to be allowing Mohbad manager and Naira Marley manager inside your house, inside your rented apartment, or inside your rented? But you did not tell us that you are close to their manager, you are close. You didn't tell Nigerians. When did you grant this interview? When did you discuss? Sorry, when did you have this discussion? Did you know that Esabod put you on live chats when you were conversing to Esabod? Iyabo, when you are making this conversion, I am super sure that you did not know that Esabod put you on live chat. You just called Esabod to make a conversion. And unknowingly to you, Esabod on the live chat. And we that you've been bullying for a very long time, we've been keeping this thing. We've been keeping it, keeping, keeping, keepers. Ṣọ̀pẹ́ tó bá máa mú ọ̀bọ á ṣe bí ọ̀bọ, ẹni tó bá máa mú ọ̀bọ máa ṣe bí ọ̀gẹ̀dẹ̀. Ṣọ̀pẹ́ ó ti pẹ́ tó ti ń bully mi, ó dẹ̀ ti pẹ́ tó ti ń parọ́ mọ́ wa gba donation. Sórí pé èyí ìsìn ọjọ́ ìbànújẹ́ ló tún padà jẹ́ fún ẹ, torí pé ìwọ náà kì í ríre yọ̀, ó kì í ríre yọ̀. So má gbọ́. I'm sure she did not know that Esabod put her on live when she was conversing. You know, Iyabo told us that she has never met Naira Marley, she has never met Mohbad. So probably she called Esabod to confess to Esabod. You know, ṣó mọ̀, Esabod ló máa bá gbé ní Facebook, Gistlover máa wà ní Instagram. Eh? Prince Kailolo, eléyìí shock yín àbí ò shock yín? So she should not. Eh? Prince Kailolo, Ìyábọ̀ Òjó ṣẹ̀sín àbí ó ṣẹ̀sín?
Òun àti manager ẹ̀ lọ́jọ́ wá gé òun yẹn ṣe understand. Ìgbà tí mo rí yẹn, á sọ pé òun ti kúrò lọ́dọ̀ Naira Marley pé Mohbad.
Ok, òun àti manager náà jọ wá. Mò ń bọ̀, ẹ já gbọ́ báyìí.
His manager, the female manager tó padà di manager Mohbad yẹn, ìyẹn máa ń wá àwọn ọmọ mi wá. Obìnrin yẹn máa ń wá sọ, ó máa ń múra bọ́kùnrin, ó máa ń wá àwọn ọmọ mi wá.
So yẹn máa ń wá àwọn ọmọ ẹ wá. Ok, ọmọ ẹ yẹn ló máa ń fún ẹ ní gbogbo information àti tó real àti tí ò real nípa Naira. Ok, ẹ máa gbọ́.
Máa wá gbogbo wọn wá because àti wọ́n sọ pé àwọn ọmọ mi kò ń ṣe kẹta àti gbèsè ànìkan, ọmọ seven ni mo raise, seven.
Ok, ọmọ bíbí inú títí ẹ náà wà nù ẹ. Ok.
Lọ gbé pẹ̀lú mi láti kékeré dàgbà láwọn tó bá ń follow story mi. So ó máa ń wá síbí báyìí pẹ̀lú òun àtàwọn a lot of àwọn age mates wọn. So wọ́n máa ń sọ fún mi pé, ah, manager.
Ọmọ ọdún mélòó lọmọ ẹ tọmọ ẹ ti ń lọ sí ilé àwọn Náírà, táwọn Náírà náà ti ń wá sílé títí ẹ náà? Ìyábọ̀, how much did you make from Naira signings to come to your house and your children to go to Naira's house? Is that how desperate you are for information to get ransom? Or what is your purpose of involving your own children in all this mess? Ẹ máa gbọ́ lọ.
Nìkan ni ẹ̀ máa ní òkè. Even ní London tí Mohbad wá yìí, òun àti manager ẹ̀ lọ́jọ́ wá gé òun yẹn.
So lady yẹn tẹ̀lé Mohbad wá. Ṣe tún ti gbọ́ eléyìí? Ṣe tún ti gbọ́ eléyìí, ẹ̀yin èèyàn? Ṣe tún ti àfi first time tẹ́ ń gbọ́ lélẹ̀? Are you all hearing this for the first time? Ayaba Wuraola, are you hearing this for the first time? Then Ìyá Ìsìnkú, why are you not, why is Gistlover not telling us that Mohbad went to UK with his manager? I mean former manager of Naira that later become Mohbad manager. Have you heard about this before? Or you are hearing it for the first time? I'm sure Very Dark Man have never ever heard this one too. So Iyabo, you agree now that the manager is the middle person between Mo, Naira, and the wife. Ẹ ṣí ẹ ṣó yìí. Ẹ ṣí ẹ ṣó yìí. Have you heard about this before? I am sure she did not know that Esabod put her on life. She did not know. During this convention, she did not know. Nobody, nobody, nobody has ever heard this before. Ẹ máa gbọ́.
You understand? Ìgbà tí mo rí yẹn, á sọ pé òun ti kúrò lọ́dọ̀ Naira Marley pé Mohbad gan lòun ṣe kúrò lọ́dọ̀, pé ọ̀dọ̀ Mohbad lòun wá, Mohbad lòun manage báyìí. So ṣé mo.
Òun ti kúrò lọ́dọ̀ Naira Marley, Mohbad lòun manage báyìí. Ọmọ yẹn ló sọ bẹ́ẹ̀ fún un. Àbí wọ́n ló ti ọmọ yẹn kó lọ tan Mohbad jáde? If you remember, I said something. I said, in a country that really wants to investigate, Ìyá Ìsìnkú, you are the first suspect, because they will ask you what prompted Mohbad to leave his former signing and what made Mohbad to end up with you. And for the fact that you were the one that came online to ruin Naira, you are the first suspect in Mohbad case. Because what would have by Mohbad and you suddenly become an enemy of Mohbad former signing? It shows that you did not have good relationship with Mohbad former boss. Mohbad's death, Mohbad pie, sorry, Mohbad pie Can be categorized as a revenge by in a country that they really want to investigate the matter. If Arike is managing someone, if Ayomide now work with the person Arike was with before, if anything happen, investigation can make it clear that Mohbad kpai to take revenge of his former boss. Because the moment Mohbad kpai, you supposed to contact the former boss, team together, work together to bless the family and to be there for the family psychologically, mentally, and financially. The moment you turn the former boss to enemy, you are the first suspect. If they really want to investigate this matter. If it is in America, you'll be the first suspect. Because you guys are the last person that works with Mohbad. And the moment he died, you did not tell Nigerians all this. You only buried your own side and your mom friend side, the manager side, and the boy you sent to his house to sign, you buried everything. You did not discuss about that. Instead, you pin everything on the previous boss, of which the boy pie under your umbrella. I'm not saying you are the killer or you are the first suspect. Am I making sense? Say that. That is why if you have someone with you, never become an enemy of the previous oga. As a matter of fact, it will be good for you as a new oga to work along with the previous oga to make sure that your new employee comes out good. Because if your hands are clean, why did you quickly pin everything on the previous boss? And you've said so many things. Issue of the forcefully common entrance. The issue of forceful entrance alone can establish criminal case that a how can I put it? Issue of forceful entrance can establish criminal stuff with Mohbad case. Because if they want to investigate, they will say, is it because of the forceful entrance? Una do this to this boy to get back to the former boss. Why would you keep nailing the former boss while the boy kpai under your umbrella? Àṣírí Ìyábọ̀ Òjó tú àbí òtú? Ah, a máa continue show ìlọ́la, ṣùgbọ́n jẹ́ ìṣe díẹ̀ sí.
Gbogbo time yẹn gbà tí case ń ṣẹlẹ̀ tí gbogbo àwọn boys.
You see that as you are speaking, Esabod did not say firm, and you did not know that Esabod has on live chats. Esabod did not interrupted. Esabod did not interrupted. Esabod allow you to talk and give thorough explanation of what happened.
Yẹn tí DJ Splash yẹn sọ̀rọ̀, tí gbogbo àwọn boys yẹn tó wà ní ọ̀dọ̀ Mohbad yẹn náà lọ́jọ́ tí mo lọ bẹ̀, tí gbogbo náà sọ̀rọ̀, then àwọn ọmọ mi náà.
Ọjọ́ tó o lọ bẹ̀, you didn't tell Nigerians that you've been there before, that you spoke to them before you went there with camera. Or you did not know that DJ Splash is coming to expose you. You did not know. Tí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ àlìbá.
Àwọn náà sọ̀rọ̀ nínú ilé, every like That's like, it's like a norm, yes ma.
The same.
Now tẹ́ bá rí the recordings we did for Mama DJ Splash, right? Ó sọ ń bẹ̀ pé ó tó ń bá lọ sílé, ọmọ máa ń bẹ àwọn tó ń bá lọ wò lọ́dọ̀ Naira Marley pé má jẹun, ọmọ yẹn, má jẹun, ẹ má mú.
Iyabo, if I may ask you, What could have pushed you to this mess? What could have pushed you? You are looking for break, you are looking for secrets for ransom. I can't imagine myself when we are working so hard. Ah, we must survive, we must make it. You are inside all these children, you are within these children, knocking their heads.
Okay, come about spice it.
Guys, can a rich personality behave this way? For you to see and to know how wretched Iyabo Ojo is. Mi ò lè imagine ara mi láàrin àwọn ọmọ hip hop, àwọn ọmọ kéékèèké.
Yẹ kó máa mọ̀ tí ẹ bá dẹ̀ mọ̀, because this woman and Mama Mohbad wọn mọ́ra rí. Mama Mohbad, ní ọjọ́ tí mo lọ síbẹ̀, ní ọjọ́ tí mo lọ kí àwọn náà lé, the same thing lọ sọ.
Ó tún lọ kí bàbá Mohbad nílé. Ǹjẹ́ ọmọ Nàìjíríà lè bí ẹ pé kí ló kàn ẹ́, kí ló ń wá kiri? O ò rí fíìmù ṣe, o ò lógo, o ò lórúkọ, o ò lówó, o ò jẹ́ èèyàn, o fi pepper soup bojú. Ah, ó ti ṣòfò ọmọ, ó ti ṣòfò ẹ̀mí o, Ìyábọ̀. I cannot imagine myself. Imagine this mess. Imagine all this mess. Ìyábọ̀ Pamoleko said, "So sad we don't have someone like Yemesho in politician, lawyer, police force." Ó dùn mí gan. Bọ̀ ẹ ti ní mi báyìí àti ìyàwó Mr. Lawal. Eh?
Pé à ọjọ́ tí àwọn lọ wò Mohbad lé, Mohbad gbé oúnjẹ ó dáná, ó gbé ọtí ó dáná ní káwọn máa jẹ káwọn máa mú.
Ó sọ nínú ìtàgé.
So baba, the same thing tí Naira tí Mohbad sọ fún ẹ ni DJ Splash náà sọ fún ẹ. So you are trying to push narrative of drugs. Then Iyabo, if you continue like you are pushing narrative of drugs, where was Mohbad? Where did he perform when he was in UK? Ẹ máa bá wa type àṣírí Ìyábọ̀ títú.
No, the same thing tó náà ni àwọn DJ Splash sọ.
Okay, ọ̀rọ̀ drugs. Then Iyabo, if I may ask you, this is a question. If you are not selling drugs with your pepper soup, what are you looking for within these children? The only thing that can make someone like you be available for these children is probably maybe you are selling drugs, allegedly. If you are not selling drugs, Iyabo, allegedly, if you are not selling drugs, what are you doing with these kids? What are you doing if you are not selling drugs? Allegedly, if you are not selling drugs, if you did not have anything to do with drugs, with Mohbad, why are you so desperate to push narrative of drugs against Mohbad that cannot defend himself? Iyabo Ojo, why can't you allow Mohbad to sleep in peace in his peaceful grave? Iyabo, why did you remove Mohbad and abandon Mohbad in that mortuary?